Ẹ dákun torí ọjọ́ ẹ fi ẹ̀jọ̀ rẹ̀ ẹ lẹ̀ bàbá ló ń wọlé bọ̀ yẹn. Gbogbo àwọn tí a bá tó síbẹ̀ yẹn, ẹ dákun lọ ẹ dákun bẹ́ẹ̀. Ẹ dákun fún gbogbo wa ká dìde lẹ̀. Gbogbo tí wọn náà bá máa ń lọ ọ̀fẹ́ pàpà àdáyé rẹ̀ wọ́n náà dìde lẹ̀ fún bàbá wa Àṣẹ́wù Muyideen Àjàní Bello. Ẹ sọ pé ṣéwù. Gbogbo wọn tó bá sọ pé ṣéwù ọmọ rẹ̀ ó dà ó sọ pé ṣéwù. Kí ìwọlé bàbá, bàbá olóríire, bàbá àlùbáríkà. Bàbá tí wọ́n pọ̀ iṣẹ́ yìí pọ̀ púpọ̀. Láti tí bàbá ti ń bọ̀ lọ́wọ́ lórí ìgbà yìí, òun ni bàbá ti bọ̀. Gbogbo àwọn tí a bá tẹ̀lé nígbà yẹn oṣù wọn dé nígbà yìí. Ẹ dákun lórí Ọlọ́run, ẹ jẹ́ ká fi àyè yẹn lẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Gbogbo àwọn táwọn lójú agbó bí ẹjẹ́ lọ.
Gbogbo pàtí sámà àti ilẹ̀ bá ń wọra wọn. Àjíǹde ara, àjíǹde àlàáfíà àti gbogbo ìgbà. Ọlọ́mọṣẹ̀ bá wa ṣe fún yín. Ọ̀lẹ́lá ilaha illallah.
Ẹ dákun gbogbo wa pátápátá.
Gbogbo ẹni tó bá fẹ́ kí bàbá, ẹ dákun láàárín ìṣẹ́jú kan. Ẹ dákun, àsìkò ti lọ púpọ̀. Ká gba bàbá láàyè lábẹ́ pé à ń kí wọn.
Ẹ dákun torí Ọlọ́run gbogbo wa.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.